Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa politics díẹ̀. Ṣe rí tí gbogbo èèyàn bá ń yọ owó ọṣẹ, kò tọ́ sí ẹnu ẹ̀yìn APC Ọ̀ṣun láti bomi. Màá sọ ìdí fún yín o. Number one, yàtọ̀ sí pé mo ní right láti sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní state mi, kí n dẹ̀ sọ observation mi, mi ò rí ibi tí mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan, whether Labour Party, PDP, APC. Àbẹ́ ẹ bá mi pàdé níbi tí mo ti wá bá yín ṣe yìí? Ẹ dé wọ́ọ̀dù kan rí tán ti ń ṣèpàdé, àbí ẹ dé secretariat kan rí tán ti ń ṣe meeting yín lọ́sùn tí mo wá bá yín, tí tẹ́ ẹ fún mi ní káàdì mi, àbí tí mo swear allegiance pẹ̀lú yín? No. Everybody knows that all I've been about is the masses. Òun gan náà ló gbé most of us débi ọ̀rọ̀ pé àkàbẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, our president, nítorí I believe wípé òun ló lè ṣe. Mi ò ń ṣọmọ ẹgbẹ́ yín. Mo béèrè ìbéèrè kan lánàá, mo ní ta ni candidate tí APC fẹ́ fà sílẹ̀, kí n kọ́ kí n lè mọ bí màá ṣe decide ẹni tí màá tẹ̀lé, nítorí wípé Governor Adeleke Ademola Jackson, ó perform beyond my expectations. Tó bá yẹ kí èèyàn bú mi rárá, tó bá jẹ́ kí àwọn èèyàn ṣe ọbí àwọn PDP ló yẹ kó bẹ́ síta kọ́ ní Mẹ́wàálákà òbí ojú Ọlọ́run mú ẹ ojú tiẹ̀ ṣe bó ń bú ń gbà yẹn ni, torí tán bá níta ló bú Adémọ́lá, mo wà lára kan nínú wọn. Kódà mo pè lóníjó jàkàràjà jẹun ẹnẹ. Mo rí bí socialite kan tó jẹ́ wípé nǹkan tó ń ṣe nídìí ìṣàkóso ìlú pé kò ní yé. But to my amazement, ah ah, mo rí wípé ìjọba ẹ̀ ó favour àwọn ará ìlú. Mi ò ń ṣe olóṣèlú. I wasn't discussing politics. I was discussing my state. Mo ń commend ẹni tó jẹ́ wípé mo rò wípé kò ní í ṣe dáadáa tó wá ń ṣe dáadáa. Kì í ṣọ̀tá mi, kì í dẹ̀ ṣọ̀rẹ́ mi. The fact that I did not believe in him, ó prove me wrong, does not mean I should not commend him. Now, mi ìbú APC, mo ló bí perform beyond my expectation. Mi sọ wípé mo níta ní APC fẹ́ fà sílẹ̀ kí n tó make decision mi. That is my personal opinion. Ẹ̀yin kan tó jẹ́ wípé ibi ti ń pa yín, ẹ mọ nǹkan tó kù mọ́, tí wọ́n ń ṣe data kéékèèké sí àti sub kéékèèké táwọn honourable, àwọn ex honourable ológun àná tó ń sanwó sub fún, bóyá torí pé kí àwọn tó ń san data yín àtàwọn tó ń fún yín lọ́jọ́ 2K lè mọ̀ wípé ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ wá wọn mi pọ́nkán. Ṣé tí gbogbo èèyàn bá ń yọ owó ọ̀sẹ̀, ṣé bíi tasọ̀ lé ẹ̀yìn ajá APC yìí ni? Nítorí ọ̀rọ̀ yín, àbí ẹ rò wípé torí ọ̀rọ̀ ìgbéyàwó tí mò ń sọ náà ṣe kéwì fún mi? Àjànàkú akéwì ọmọ Òṣogbo níbẹ̀ yẹn, òun ló bọ́ síta nítorí pé mo gbé APC lórí. Ẹ̀ẹ̀mejì ló ṣe ewì fún mi, tó bú mi dáadáa, tó bú àwọn òbí mi lórí ọ̀rọ̀ yín. Làwọn family mi kọ lẹ́tà tó ń sọ wípé àwọn ò fẹ́ associate anything that has to do with my post, pé nítorí pé sọ̀tì yẹn pọ̀ against my family, bóyá torí pé mi ò kì í mention ẹ̀. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yín dá sílẹ̀, case mi àti Àjànàkú Akéwì tí mo sue ẹ̀ fún defamation of character and cyberbullying, ó sì wà ní court ní Àkúrẹ́. Àná mi ìgbowó lọ́wọ́ babańlá kú babańlá yín, owó mi ni mò ń ná sí.
So not just because I commended your ọ̀tá, torí mi mọ̀ wípé òṣèlú bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ lẹ́ ń ṣe. Ẹ wá bẹ̀rẹ̀ ìgbà yẹn lẹ tó wá rántí wípé ọlọ́kọ mẹ́rin ni mí. Ìgbà yẹn lẹ rántí pé ọkọ 10 ni mo fẹ́. Ìgbà yẹn lẹ rántí wípé ọkùnrin kò ní wà. Ìgbà yẹn lẹ rántí pé mo sọ sí òkè. Ìgbà tí mò ń fẹnu tún ti yín ṣe, ẹ rántí pé ọlọ́kọ mẹ́ta ni. Brain yín ò tí ì boot gbà yẹn, brain yín ṣe boot báyìí ni. N tán pè yín lẹ́jẹ̀, n tán pè yín ẹranko ni yín, ajá ni yín. You are not worth it at all. Ẹ bá bẹ̀rẹ̀ sí ṣe your role model. Ta ló pè yàrá ya yín kó fi mí ṣe role model? Mo mọ̀ yín rí ni. Ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ fáwọn èèyàn pọ̀lọ́kọ mẹ́ta ni mí. I said what I said. Adémọ́lá ó perform ju gbogbo àwọn antecedent ẹ lọ, bẹ̀rẹ̀ látòrí Bísí Àkàndé tó torí minimum wage tó dá àfàwọn òṣìṣẹ́ dúró, títí dórí Arẹ́gbẹ́, títí dórí Oyinlọ́lá, títí dórí Adégbóyèga tí mo fẹ́ràn, tí mo dẹ̀ ṣe fẹ́ràn dọ́là. All I ask is, ta ni APC candidate ká mọ antecedent ẹ? Ẹ wá lọ ń sọ̀rọ̀ ẹ láròjinlẹ̀ o, aláìní tìjú yín. Àwọn tó yẹ kán máa fi mí ṣe yẹ̀yẹ́ pé mẹ́wàá lákàṣọ tán ẹ, àwọn náà tún wá ń gbèjà mi, àwọn náà tún wá ń sọ fún yín pé kẹ́ ẹ má bú mi mọ́. Ẹranko ni yín, ẹ wọ́ ọ̀tẹ̀. I said what I said. Ìwọ tó o bá feel wípé o lose respect, ìwọ tó ní respect fún mi, ṣó pé mi mọ̀ ẹ́, mi ìdẹ̀ pàdé ẹ rí, tètè lọ pocket respect ẹ. Ṣó ti yẹ? Ìwọ tó o bá feel wípé nítorí pé mo dẹ̀ ti ń support PDP, mi ń ṣọ̀rẹ́ ẹ mọ́, unfollow button níbẹ̀ yẹn ni o. For every soldier that left, 10 soldiers will remain in the barracks and new soldiers will come. And for those of you that say don't mingle in politics, I know you are new here. Mẹ́wàá lákàrẹ̀ ọ̀rọ̀ òṣèlú rẹ̀ ní ilé ṣé kí n má dá sí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà. Hypocrisy ló ń jẹ́. Don't dabble in politics. If you don't, tó bá ti mọ̀ wípé o like politics, àsìkò tí n bá sọ̀rọ̀ nípa ẹ̀, dákẹ́. Èyí tó bá like lórí péèjì mi ni kò ṣe. Don't shush me. Tán bá máa bú mi, tán bá máa wọ́ mi lẹ̀, èmi náà máa bú, kì í ṣèwọ́, kò affect yẹ. Wọ́n ti kéwì bóyá orin náà máa kọ. You understand? Òṣèlú gan lọ́pọ̀lọpọ̀ fi hàn mọ̀ mí, kì í ṣe ọ̀rọ̀ ìgbéyàwó. So let me be. Ṣe rí ẹ̀yin data boys oníjẹkújẹ olè yìí? Ah, mo sì ń bá yín fọwọ́ wọ̀ ni. Mi ì tí ì bẹ̀rẹ̀ campaign, mi ì tí ì ní candidate of my choice tí mo bá bá yín tọwọ́ bọ̀. Tí campaign bá bẹ̀rẹ̀, ọlọ́mọ á kìlọ̀ fún wọn. Ẹ̀yin onírànú elébi àtẹnu scavengers òṣì yìí.